Ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Irú ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Tá a bá ń sọ fún wa wípé Fúlàní ò bá wa ṣeré, tá a bá ń sọ fún wa wípé Fúlàní ò fẹ́ràn wa, á dàbí wípé èèyàn kò déédéé kórìíra àwọn ará bíi. Gbogbo ọmọ Yorùbá, pàápàá gbogbo ẹ̀yin ọmọ ìlú ẹkùn tí ẹ wà lábẹ́ olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà ní ọ̀rọ̀ ibà wí o. Kékulé gbọ́ kó sọ fún toko, ẹ má túra lẹ̀ o. Ẹ má jẹ́ kó jẹ́ gbà tẹ́ bá ń lọ sójú ogun nìkan lẹ máa má dira o. Ẹ wo bí Fúlàní ṣe pa ọmọ ìlú ẹkùn. Fúlàní yìnbọn pa ọmọ ìlú ẹkùn just like that. Tẹ́ bá ẹ wo kẹ́kọ̀ọ́ fẹ́ lọ ra pure water ládùúgbò, ẹ bá ń ṣe ẹ̀ṣọ́ yìí, ẹ dira. Eléyìí sìn, ẹ̀kọ́ ńlá ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ ìlú ẹkùn pátápátá, àtobìnrin àtọkùnrin. Mi ò tó yín advice o, nítorí gbogbo yín pátápátá lẹ jù mí lọ. Gbogbo yín tẹ wà nínú ìlú ẹkùn, bàbá mi, ìyá mi lẹ jẹ́, kọ́ lọ́ọ́ ṣèmi náà lágbà, kọ́ lọ́ọ́ jẹ́ kí n dàgbà. Ṣùgbọ́n àá ti wá gbọ́ wípé ṣíkí báyìí ní Fúlàní ló yìnbọn pa ọmọ ìlú ẹkùn láì ṣe pójú ogun ló wà. Eléyìí wá yẹ kó jẹ́ ohun ìṣíniníyè fún gbogbo ọmọ ẹgbẹ́ ìlú ẹkùn wípé ẹ gbọ́dọ̀ máa wà lákọ bí ìbọn, ẹ gbọ́dọ̀ máa wà lákọ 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 ni, ẹ gbọ́dọ̀ túra lẹ̀. Gbogbo ibi tí ọmọ ìlú ẹkùn bá wà, ẹ jẹ́ kí lè jẹ́ bí ìtanilólobó. Gbogbo èyí tẹ́ mọ̀ pé ọmọ ìlú ẹkùn ni yín, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ojú ti wà lára yín. Àwọn Fúlàní ti ṣe kíni, wọ́n ti mark yín. Mi ò sílẹ̀ láti fi dáyà já ẹnikẹ́ni. Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láti iléeṣẹ́ Ọláyọmí Kóyìkí ló ti jáde wá. Kò sọ̀rọ̀ má jẹ́ agbọ́n bẹ́ẹ̀. Òun tó Ọláyọmí Kóyìkí bá ti gbé síta, ó ti di gba, ó ti di pé kò sí má jẹ́ agbọ́n bẹ́ẹ̀ nìyẹn. Ẹ bá dẹ̀ má wàá pariwo ẹ̀ síta, irọ́ o. Ẹ jẹ́ àpariwo gbogbo ibi tọ́mọ ẹgbẹ́ ìlú ẹkùn bá wà kí wọ́n fi lè lọ dira. Àsìkò eré kọ́ leléyìí, àsìkò ìdíra ni. Àsìkò ẹwà mo ti lọ, mo ti dé, mo ti kó gbogbo nǹkan ìṣọ́ra mi sílẹ̀, mo kàn fẹ́ sáré lọ ra nǹkan bẹ̀ yẹn ni. Àsìkò ẹ̀kọ́ leléyìí o. Búrẹ́dì tọmọ ẹgbẹ́ ìlú ẹkùn fẹ́ jẹ lọmọ ẹgbẹ́ ìlú ẹkùn wà lọ o, ní Fúlàní yìnbọn pa o. Ẹ̀yin ọmọ Yorùbá, ní Fúlàní yìnbọn pa o. Àìmọye Fúlàní míì sì tó máa ṣe kíni, tó máa mount sí àdúgbò láti máa ṣọ́ ọmọ ẹgbẹ́ ìlú ẹkùn, nítorí pé kíni, wọn ò fẹ́ ìlú ẹkùn nílùú. Ṣùgbọ́n Elédùmarè ló dá ìlú ẹkùn sílẹ̀. Ohun tí Ọlọ́run bá dẹ̀ gbìn ni, kò sí yálàyà bàbá ńlá kó ẹni tó lè fà tù. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin màmá, bàbá, gbogbo ẹ̀yin akọni, ẹ̀yin akọni wa, ó ti dójú ẹ̀ báyìí o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti kúrò ní ṣeréṣeré o. Mẹ̀súyà àdúgbò yín, ẹ máa ṣọ́ kó má jẹ́ pọ̀bẹ tó fi ń pa, tó fi ń gé súyà ló máa ṣọ́ yín sáfù tẹ́ bá ti ń bọ̀ lálẹ́, tó máa nu mọ́ yín lẹ́gbẹ̀ẹ́. Ọmọ Yorùbá tàtà, mo mọ̀ pé àwọn kan máa sọ sí pé ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ń ta wọ́n lólobó. Ohun tó máa ṣe, ṣé mi mo ta wọ́n lólobó tó fi yìnbọn pa ọmọ ẹgbẹ́ ìrù ẹkùn? Wọ́n ní ohun tó bá jọ òun la fi ń wéra wọn. Ohun tó ṣẹlẹ̀ yìí sì yìí, ó ti di ká máa ro 2 plus 2 papọ̀. Kódà bó bá ṣe ṣe ká ro 2 plus 15 pọ̀, ká sọ di 60. Ẹ wá gbẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láti iléeṣẹ́ Ọláyọmí Kóìkì, spokesman olóyè Sunday Igboho. Ó yá, à ń gbọ́.
Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá owó bàbá dámì, mú kí yín pé ẹ kú iṣẹ́, ẹ kú ètò lọ́tùn lósì. A ò ní gbára wa lákòókò lórí ètò Yìí.
Fúlàní ò bá yín ṣeré o.
Tí ẹ bá wo ojú amóhùnmáwòrán yìí, ẹ rí i pé ẹ rí àwòrán arákùnrin kan tó gbá Fúlàní kan mú. Tẹ́ bá sì tún wo ẹ tún rí
Ẹ máa bá wa ṣí ẹ o. Fúlàní tí yìnbọn pa àwọn ọmọ ẹgbẹ́ ìlú ẹkùn o.
Tó jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn pẹ̀lú arákùnrin kan.
Eléyìí ṣẹlẹ̀ ń sìn, àwọn èèyàn onísọ̀rọ̀ pẹ́ o. Ṣùgbọ́n táwọn ọmọ ìlú ẹkùn bá wá mú Fúlàní tó ń là wọ́n nífọ̀ọ́rùn, àwọn wèrè blogger máa kórí social media, wọn ní já gbọ́rọ̀.
Oṣù Kẹjọ ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí. Láti ọjọ́ àná tí ń ṣe ọjọ́ 26 náà ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ti ń wáyé ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà Local Government. Kí lóhun tó ń ṣẹlẹ̀? Ṣàdédé náà la gbọ́ ìpè wípé àwọn ajínigbé wọ́n jí ìyàwó principal iléèwé kan, wọ́n jí gbé ní Ìwéré Ilé, ní Ìwéré Ilé, side Ìwéré Ilé ni wọ́n ti jí ìyàwó principal yìí gbé pẹ̀lú ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn kan.
Ẹ máa gbọ́ o.
Ṣùgbọ́n lénìí, àwọn èèyàn wa wọ́n jáde lánàá tí wọ́n ti bọ́ sí pápá láti ṣe àwárí ìyàwó principal yìí.
Àṣírí ẹwà Lady K ọṣẹ tí mò ń lò ní.
Bákan náà, a kí àwọn agbófinró tó jẹ́ àwọn ọlọ́pàá àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n sì ń jáde pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn láti ṣe àwárí ìyàwó principal yìí. Ṣùgbọ́n lénìí tí ń ṣe ọjọ́ 27, Koiki Media bringing the world closer to your doorstep. Tí ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn ni wọ́n jáde lónìí, wọ́n lọ sí Ogun State láti èyí tí bàbá wa Olóyè Mọ́jàsọ́lá ṣáájú, tí gbogbo àwọn ọmọlẹ́yìn wọn sì tẹ̀lé
Welcome, one minute. Ẹ má bínú, customer ló dé tẹ́lẹ̀.
Ayẹyẹ ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn ní Ogun State lónìí.
Ẹ máa gbọ́ bó ṣe pa ọmọ Ìrù Ẹkùn o.
Ṣùgbọ́n ṣàdédé náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, tó jẹ́ pé arákùnrin wa tí ẹ̀ ń wò tí ó wà lọ́wọ́ ìsàlẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ Fúlàní yìí, òun jẹ́ ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà Local Government. À ń pè agbègbè yìí nínú abúlé yìí, à ń pè ìlú yẹn ní Ṣàmọ̀. Ṣàmọ̀ lórúkọ ìlú abúlé tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ lónìí yìí, tí Fúlàní tó yìnbọn pa ọmọ ẹgbẹ́ wa, ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn kan tó jẹ́ ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn lónìí yìí. Ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn tí wọ́n yìnbọn pa yìí, òun náà ṣe ìrìn àjò pẹ̀lú àwọn ẹmẹ̀wà wọn láti tẹ̀lé olóyè Sunday ọmọ Adéyẹmọ lọ sí Ogun State. Ṣàdédé tí arákùnrin yìí tó dé sí ilé rẹ̀, tọ́lọ́run sọ láti ọ̀hún tó sì sọ délé láyọ̀ pẹ̀lú àlàáfíà. Ó wá ní kóun lọ ra oúnjẹ tóun fẹ́ jẹ kóun tó sùn, torí pé ebi ń pa òun. Arákùnrin yìí jáde láti lọ ra búrẹ́dì tó fẹ́ jẹ, torí bí a ṣe gbọ́, búrẹ́dì ni arákùnrin yìí sọ pé òun lọ́ọ́ rà. Ṣàdédé náà ni ó ń gbọ́ ìró ìbọn tako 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 lára rẹ̀, tí eléyìí sì fi bẹ́ẹ̀ tó fi gba ẹ̀mí arákùnrin wa yìí lọ. Gbogbo ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn pátápátá jákèjádò àgbáláyé, a fẹ́ kí oníkálukú wa ká wà ní ìfura lalákàn.
Ìdíra gidi.
Ojú lalákàn fi sọ́rí.
24 hours báyìí kẹ́ mọ́ dira.
Pàápàá jùlọ tí a bá ń jáde, akẹ́mọ́lé wá fún wa ní ìmọ̀ràn pé ẹ jẹ́ kí a mọ̀ jáde ní ìjáde tán. Ṣùgbọ́n tó ohun tí ó ṣẹlẹ̀ ó yé Elédùà, kò ní ṣàìṣẹlẹ̀ náà ni. Arákùnrin wa tí ó mẹ́mìí lọ yìí, òun náà kì í ṣe èèyàn kékeré, ṣùgbọ́n tó gbogbo ohun tó ṣòkùnkùn sí ẹ̀dá ó yé Ọlọ́run. Eléyìí ni ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ lónìí, ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí. Iléeṣẹ́ Koiki Media bringing the world closer to your doorstep náà ló ń gbé sí afẹ́fẹ́. Eléyìí jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà. Wọ́n ti ṣe gẹ́gẹ́ bí akọni, gẹ́gẹ́ bí ìṣe wọn. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ìwájọwà, níjọba ìbílẹ̀ Ìwájọwà Local Government ní Òkè Ògùn. Kò jẹ́ ohun tá a rí tá a ní ká sáré mú wá fún wa ní orí ayélujára, pàápàá jùlọ níléeṣẹ́ Koiki Media bringing the world closer to your doorstep. Gbogbo bí bá ṣe ń lọ Nígbà tí ilẹ̀ bá tún mọ́ ní òwúrọ̀ ọ̀la, a ó tún máa mú wá sí etí ìgbọ́ wa. Gbogbo bí ètò náà bá ṣe ń lọ, a máa mú wá sí etí ìgbọ́ wa. Ẹ ṣé púpọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn tí ẹ tú jáde lógún lọ́gbọ̀n lọ sí
Alẹ́ yìí ló ṣẹlẹ̀.
ìpínlẹ̀ Ogun State láti lọ ṣe ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn. A gbà ládùúrà pé aburú láabi báwọn yìí kò ní ṣẹlẹ̀ sí wa mọ́ o.
Àmín o Jésù.
Lágbára Elédùmarè. Abẹ́ẹ̀rí èèyàn jáde nílé rẹ̀ tó sì fi ayọ̀ àti ìdùnnú tó fi rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Ògùn, ó sì tún wọlé pẹ̀lú ayọ̀ pẹ̀lú ìdùnnú. Kéèyàn lọ wá nǹkan tó fẹ́ jẹ, ìpè jẹ́ lọ ra búrẹ́dì kí n jẹ kí n tó sùn náà ló pàdé àgbákò yìí lójú ọ̀nà tó sì fi gbé ẹ̀mí rẹ̀ lọ.
Kò l'accident o.
Fúlàní tó yìnbọn pa arákùnrin wa yìí, òun lẹ́ wò ní ọwọ́ òkè tí arákùnrin wa tó wọ ẹ̀wù yẹ́lò tó gbà á lórí mú, tí wọ́n sì gbé, Fúlàní náà sì gbé ọ̀pá rẹ̀ tó gbé e lọ́wọ́. Òun náà ni ẹ̀ ń wò yìí. Iṣẹ́ tí ń lọ lórí rẹ̀, ètò sì ti ń lọ lórí ẹ̀.
Ẹni ẹlẹ́ni.
Ẹlòmíín lè rò pé kí ló dé nígbà tó rí bẹ́ẹ̀ tí wọn ò fi yanjú òun náà. Ó ní àwọn ìdí pàtàkì tó fi rí bẹ́ẹ̀. Gbogbo bó bá ṣe ń jẹ́ lóòrọ̀ ọ̀la, ẹ tún pàdé wa iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your destiny. Bó ṣe ń lọ, a ó tún máa mú wá fún wa.
Ẹ máa bá wa share kí gbogbo èèyàn tètè mọ̀.
Ẹ ṣé púpọ̀ fún gbígbọ́ tí ẹ fi ara balẹ̀ láti gbọ́.
Gbogbo àwọn ọmọ ìlú Ẹkùn.
Mo kí bàbá wa Ìdòwú Matthew, mo kí yín púpọ̀.
Gbogbo ibi tó bá ti wà kọ́ máa gbọ́ o. Kọ́ máa túra lẹ̀ o.
Ẹ kú gbogbo ìgbà.
Fúlàní ò bá wọn ṣeré o.
Bàbá mi Olúníyì, bẹ́ẹ̀ náà ni Ọdúnọlá, mo kí yín. Ẹ ṣé, ẹ kú ìdarapọ̀ mọ́ ètò iléeṣẹ́ Koiki. Mo fẹ́ kẹ́ bá mi pín ètò yìí. Ibẹ̀ kan tèmi a máa bẹ̀ wá náà nìyí.
Ẹ bá wa pín.
Ẹ bá wa pín ètò yìí sí gbogbo àwọn yàrá tí oníkálukú wa tí a ní oore ọ̀fẹ́ sí, kí kó lè kéku ilé wa kó lè gbọ́, kí toko náà kó lè gbọ́, kó lè rò fún ara wọn.
Gbogbo èèyàn kó mọ̀. Àwọn tó ti sùn kọ́ lè tètè gbọ́ láàárọ̀ ọ̀la.
Ẹ bá wa pín ètò yìí, ó ṣe pàtàkì fún wa kí gbogbo ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn kí wọ́n gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ òní tí a ṣe ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Ògùn, tó sì wá di ohun tí oníkálukú wa ń délé tá wa ń gbọ́ ìró aburú sí àwọn èèyàn wa.
Ó ṣẹlẹ̀ ní.
Mo gbà ládùúrà pé ìró aburú kò ní ṣẹlẹ̀ sẹ́nìkan wa mọ́ láṣẹ Èdùmàrè. Ní ti dáadáa náà ni ọmọ jẹ́pin wa. Ìrù Ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Ìrù Ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Ìrù Ẹkùn security net.
Yes, ẹ̀yin bàbá màmá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ṣẹ́rí àwọn ẹlòmíì máa ní kí ló dé tí wọ́n gbé kinní síta, wọn bá ṣe lòkú òru káyà àwọn èèyàn má bàa máa já. Eléyìí ò sọ̀rọ̀ ìjáyà o, ọ̀rọ̀ lọ dira ni. Ẹ gbọ́ mi, ọ̀rọ̀ ìjáyà kọ́, ọ̀rọ̀ lọ dira, ọ̀rọ̀ lọ múra ẹ dáadáa, kó dira, kó má wọra ẹ níran. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Gbogbo ẹ̀yin màmá màmá akíkanjú obìnrin takuntakun tẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn, ewé a máa jẹ́ fún yín o. Gbogbo ohun tí ẹ bá ń lò bí nǹkan ìṣọ́ra a máa jẹ́ fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ máa túnra mọ́. Ẹ má dúró kéwé kan sunko kẹ́ tó rì níwẹ̀ o. Ní gbogbo ìgbà ẹ gbọ́dọ̀ máa rì níwọ̀ agbára yín. Ní gbogbo ìgbà ẹ gbọ́dọ̀ máa túnra mú. Ní gbogbo ìgbà ẹ gbọ́dọ̀ máa jáde lákọlákọ. Kódà kẹ́ fẹ́ wọ bedroom, ẹ dira. Ẹ wo, kẹ́ fẹ́ lọ lọ́ta tẹ́ fẹ́ fi sebẹ̀, ẹ dira lọ. Kẹ́ fẹ́ lọ ra ọṣẹ ìfọṣọ, ẹ dira. Kẹ́ fẹ́ lọ pọnmi, ẹ dira lọ. Fúlàní ti má kojú yín o. Gbogbo àwọn Fúlàní shoemaker, gbogbo àwọn Fúlàní ṣalẹ̀ṣalẹ̀, wọ́n ti má kojú yín o. Wọ́n ò ní fi yín dá ìran Yorùbá lóró. Gbogbo ọ̀nà làwọn people yìí máa gbà. Ohun tèmi máa ń sọ rèé o, wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ má sùn o, ẹ jẹ́ ẹ má sùn o. Àwọn people yìí, tẹ bá lọ́rọ̀ pé ibi tó máa gbà yọ ni, kẹ́ tó ṣẹ́jú pẹ́rẹ́, wọ́n ti gbà báyìí.
Ta ló lè ro irú ẹ̀ wípé èní tí wọ́n lọ ṣe ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn ní ibì kan lọ́dẹ̀ máa tún pa ọmọ Ìrù Ẹkùn Fúlàní? Ẹni ẹlẹ́ni ò l'accident, kò kú sínú gbó. Ìjọba Nàìjíríà, ẹ̀yin ọlọ́pàá, ṣé ẹ̀ ń rí o? Ẹ̀yin ọmọ àlè mùsùlùmí, ṣé ẹ̀ ń rí o? Kì í ṣe pé lọ bá wọn jà o, ó lọ ra búrẹ́dì tó fẹ́ jẹ ló gba bẹ̀dẹ̀ rọrùn yìí o. Búrẹ́dì tó fẹ́ jẹ sí ikùn ẹ̀, òun ló lọ ra o, tí Fúlàní ránṣẹ́ o, tó rán níyìn àrèmábọ̀. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ti wá mọ̀ dájúdájú nísìn wípé kò sí Fúlàní náà tó nífẹ̀ẹ́ ìrìn àjò Ìrù Ẹkùn àtàwọn ọmọ àlè Yorùbá kan. Ẹ lọ sórí Facebook níṣẹ́, lọ sórí TikTok, ẹ rí àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá kan tí wọ́n pariwo "Say no to Ìrù Ẹkùn, say no to Ìrù Ẹkùn", nítorí Ìrù Ẹkùn ò jẹ́ kó gbé ta lọ lọ́hùn, nítorí wípé Ìrù Ẹkùn kò jẹ́ kó gbé ta lọ lọ́hùn. Wọ́n wá ń pariwo kiri "Say no to Ìrù Ẹkùn". Irú àwọn ọmọ Yorùbá yẹn àtàntí Gani, ṣé wọ́n fi ojú rẹ̀ wo àwọn ọmọ Ìrù Ẹkùn? Ṣé tó bá rí opportunity láti gbàbọ̀dè fún Ìrù Ẹkùn, wọ́n á ṣe bẹ́ẹ̀ àbí wọn ò ní ṣe? Ìbéèrè ni mo béèrè o. Tí wọ́n bá rí opportunity láti pàdé àpò pọ̀ mọ́ àwọn tó máa ṣe àwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn níkà, ó máa pàdé àpò pọ̀ mọ́ wọn o. Gbogbo ọmọ Ìrù Ẹkùn, gbogbo ẹ̀yin màmá bàbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jẹ́ kó máa ró kokoko báyìí, nítorí wọ́n ní kokoko là ń rán fadití, kó máa ró gbígbígbí létí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Ìrù Ẹkùn. Àwọn ọmọ Ìrù Ẹkùn míì, èní ìlélẹ̀ ìṣẹ̀lẹ̀ alẹ́ ni mo fi ṣe fídíò yìí o. Alẹ́ ní Thursday, èní Thursday ni mò ń ṣe fídíò yìí o. Alẹ́ ni o, bó ṣe ṣẹlẹ̀ náà ni mo gbé wá yìí o, which is August 27, 2026. Nígbà tó bá máa dọ̀lá sìn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìrù Ẹkùn wọ́n jáde, wọn ní dira. Wọ́n wò pé àgbà tí kìí pa fẹ́ lọ fún mission, a lọ fún mission náà, báwo lólú ẹ ṣe máa sọ fún pàṣọ gbogbo ẹ̀ mọ́ra? Báwo lólú ẹ ṣe máa lo ayẹta lo gbogbo ẹ̀? Ẹ gbo bí ẹ lò ó, ẹ bá wa ṣí ẹ̀ṣọ́ ìfún wọn sódà tó bá ṣe ń jí báyìí, wọ́n á tètè máa mọ̀ wípé bọ́mọ Ìrù Ẹkùn bó ń lọ pọn mi, ó gbọ́dọ̀ dira. Ibikíbi tí ọmọ Ìrù Ẹkùn bá ń lọ, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni mo pè é? Wọ́n gbọ́dọ̀ dira, kò ṣeé dúró wò. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá eré, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá àwòrán. Àfi kí gbogbo ọmọ Ìrù Ẹkùn pátápátá kọ́ máa wà lákọ bí ìbọn ni o. Ìjà wà, ìjà ò sí, always guiding. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣẹ́rí ohun tí Fúlàní ṣe yìí? Àkọ́kọ́, ẹjẹ́ àkọ́kọ́ jọ bira wa léèrè, ibo ló ti rí ìbọn? Ṣé báwo lẹ wò lójú screen yẹn? Àwòrán ẹ̀ lẹ wò lójú screen yẹn. Ibo ló ti rí ìbọn? Ìbéèrè tí ó fàjà, ibo ni ó ti rí ìbọn tó fi di wípé ọmọ Ìrù Ẹkùn tó lọ ra búrẹ́dì, ó yìnbọn pa? Bí àwọn people ṣe máa fọ́ra wọn sínú ìlú nìyẹn o, tó máa máa ṣọ́ gbogbo àwọn ọmọ Ìrù Ẹkùn, tó máa máa ṣọ́ wọn. Iṣẹ́ kí ló ń ṣe tó fi níbọn lọ́wọ́ tó fi lọ yìnbọn pa ọmọ Ìrù Ẹkùn? Ẹ̀yin ọmọ Yorùbá, wọn lábọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, bó bá ti dénú rẹ̀ kó dodidi. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́, Àyọ̀ká ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa share so that tó ní kálukú wọn bá ti ń jí, tó bá jẹ́ pé wọ́n ń dira tẹ́lẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dira, kọ́ màmá ní ó dìgbà tó bá lọ fún mission kí wọ́n tó dira o. Ẹ wá ra ohun tí mò ń ta, ojú òní tì yín o. Ìyá yìí ni mo wà o. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Mọ̀mọ́ Ìjẹ̀bú lákọ ló wà. Àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi. Our Thailand fish is available, ọ̀bọ̀kún is available, lady fish is available, ẹja àrọ̀ is available, ẹja abo is available, ẹja stockfish panla òpòròkò is available. Gbogbo ẹ̀ ló wà available báyìí o. Ẹ̀gúsí is available. Àní ọ̀gbọ̀lọ̀ mọ́.
Àní ọ̀gbọ̀lọ̀ mọ́ mi rẹ̀ bí mi máa tọ̀ ọ̀gbọ̀lọ̀ mọ́ ní Canada yìí, mi ò tí ì sure, because mi kàn lè máa rọ̀ ọ̀gbọ̀lọ̀ kí máa yí dànù. Number one, kì í ṣe nǹkan tó ń yá. Number two, ọ̀gbọ̀lọ̀ ní àǹkàlì tó bá ti lè pẹ́ lọ́wọ́ báyìí. Pípẹ́ yẹn náà kò pé ṣù kan o, ṣùgbọ́n tó bá ti lè lọ báyìí, tó bá ti lè kọjá one week, ó máa bẹ̀rẹ̀ sí ní yíwọ́ ni. Kódà tó dé bíbáyìí láti Nàìjà, ọ̀sẹ̀ 3 ṣẹ́rí pé ó ti relé, ó ti travel out. So ọ̀gbọ̀lọ̀ for now, gbogbo ọ̀gbọ̀lọ̀ tó ti ń gbé wá láti Nàìjíríà sí mi rí tó gbádùn bí alára ń bẹ̀ mi rí tẹ́lẹ̀, ó tiẹ̀ ṣe máa ń gbádùn easy. So àlọ́gbọ̀lọ̀ rice ọ̀fadà kò sí ẹ́, rice ọ̀fadà kù, sorry, irú ó wà, edé ó wà, gbogbo nǹkan ṣá ló wà available báyìí. Àwọn ọjà tuntun tuntun tó ṣẹ̀ṣẹ̀ tún dé, àwọn ọjà tuntun ti dé pé mo bọ́ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn, mo ń to ọjà ni. Àwọn ọjà míì tuntun ti dé. Gbogbo ẹni tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ wo alẹ́ rẹ̀ báyìí sí yòó ṣe rí pé mi ò lo filter. Daytime náà mo máa ń sọ fún yín, mi ò lo filter, mi ò dẹ̀ tọ́nà yan náná tí ò ní jẹ́ kẹ́ rí mi dáadáa. Ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí mi báyìí? Skin yẹn ó clean síbẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá need àwọn products tẹ́ máa fi tún skin yín ṣe, ẹ gbá mi láago, mo wà available fún yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ rà náà aṣọ sales wa, ẹ̀yin mummy mi, mi mọ̀ bí tí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé mummy mi tán bá mi kó aṣọ mi ní mẹ́fà, mẹ́jọ, mẹ́rin, ṣáwọn ní kí n sọ ni? Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ọmọ Yorùbá tàtà. Ikú ò mà nípa àwọn ọmọ yìí. Àwọn ọmọ yóò ní dológo àná, wọn ò ní bá wọn nọ́jà wàràwàrà, wọn ò ní bá wọn lelelelelele kápá wọn máa kà lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Díńjà wa ti fẹ́ tán o. Actually, mi tuntun ti wà lọ́nà náà. So ẹ̀yin tẹ́ bá nídìí díńjà, díńjà wa kù. We have just three pieces ló kù. Òun ní díńjà wa ní mẹ́ta ló kù. Ìjọ wo la gbé dé? Ó ti fìdí jálẹ̀. Òun ní ó kù just three, just three ní. Kò ń ṣe àwọn tó ń ra online nìkan ló ra díjà. A lot of people wọ́n ń wọlé wá ra díjà, àwọn tó mọṣẹ́ wípé yes, gbogbo nìṣe òun ni díjà. Díjà wà pa gan. Èmi gan ò lè máa mú mi nǹkan mú all the time nítorí ó máa ń jẹ́ kémi sùn. Èmi kẹ̀dẹ̀ nìyí, kerosene ni mí, but tí bá ti mú, mo máa ń sùn. So mi ò mú all the time. Ilé wa sùn bọ̀rọ̀ kí n má ro two plus two papọ̀, no. So gbogbo ẹ̀yin tẹ́ bá need cream tẹ́ lè lò fún kí ló lóun jẹ́ moisturizer, mo láwọn nice moisturizer tó wà pa, àwọn nice moisturizer tó yẹ pé tẹ́ bá lò báyìí, ẹ gbàgbé. Gbogbo ẹ̀yin tó yẹ pé tẹ́ bá ti lè jáde lọ, tẹ́ bá máa dé báyìí, face yín máa burn. Ẹ̀yin mummy mi, mo láwọn cream tẹ́ máa lò. Bákan náà, ẹ wo cream wa yìí kó ń dilẹ̀. Ẹ wo, ṣe ti rí bó ṣe wà? Mo recommend ẹ fún yàn ni because mo mọ̀ pé ó máa fún wọn ní good result tó fẹ́. Ẹ wo BB Clear face cream yìí. Mo sọ fún yín pé òun ni mò ń lò, is my morning cream. Morning cream mi nìyí. Ẹ kọ́kọ́ ni mo kàn máa ń gbé eléyìí sí. So gbogbo àwọn product tó wà pa, tó wà pa gidi, àwọn five in one ṣàlè, àwọn rèé. Àwọn five in one ṣàlè tó gbá ski tó mú yes yes, òun lélẹ̀ tẹ́ máa lò tí face yín máa funfun, tó máa fún yín ní whitening, ó wà available bí. So yìí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ ṣeun gan ni. Ẹ má dẹ̀ gbàgbé àti ní àwọn nǹkan ìṣerun lóríṣiríṣi sí báyìí. Mo sọ fún yín pọ́jà ṣẹ̀ṣẹ̀ dé ni. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ ra snacks, mo láwọn snacks lóríṣiríṣi, mo láwọn roll. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra roll snacks, ó wà, bíi chinchin, peanut burger, plantain chips, popcorn. Mo láwọn roll roll ẹ̀ roll. Ẹ̀yin tẹ́ bá fẹ́ roll roll, ó wà. Relaxer ó wà, face cream ó wà. Tí ó bá máa fi dọ̀lá lágbára Ọlọ́run, mo máa tún change position àwọn ọjà. Gbogbo àwọn face cream wa tó wà lókè bẹ́ẹ̀ yẹn sì máa move ẹ̀ kúrò because ọjà míì ti dé. So máa move ẹ̀ sí another place, máa tó àwọn ọjà míì síbẹ̀. So ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yin mummy mi, ẹ gbá mi láago, mo wà available nítorí tí yín níbí. Ẹ ṣé gan ni, ojú òní tì wá o. Ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi share ètò. Ẹ dẹ̀ má gbàgbé, sales ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ó wà available. Ó dára.